Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, wọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Mi ò bú yín o, kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sálàáfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí màá mọ bú wọn, mi bú wọn o, kábíyèsí mi jẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà alálàáfíà ni wọ́n, ká ní wọ́n já alálàáfíà ni, mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún, wọ́n tún ń kì mí lójú wọn, ó tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbọ́ bá ńlá ńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní nkíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Ọ̀nìrìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa láàfin, kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà ká fìrì kárìn síbi kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, kọ́kẹ́ wọ́n balẹ̀, kọ́ mọ́ sọ pa lọ ṣe nǹkan burúkú. Kárìn sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, kọ́kẹ́ wọ́n balẹ̀, ká mọ̀ pé lè bàbá wa náà lálọ, ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, ká mọ̀ pé lè bàbá wa lálọ, ká fìrì láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi, ẹ kú mọ̀ pé njọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládéládé ládé tí mo ń kíra mi wájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kí wà nú agboolé wa nìyẹn. Kábíyèsí mi jẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́ omi ìṣẹ́ bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀ lánàá, ọ̀rọ̀ tó yẹ kó ṣẹlẹ̀ ni, bó dẹ̀ ṣe yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ ló ṣe ṣẹlẹ̀. But àwa kan as in I misquote àwọn ọ̀kan tí olóyè sọ ń bẹ̀ yẹn lánàá tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tí Ìgbòho sọ ò rújú, ohun tí Ìgbòho sọ ò ní àní-àní nínú, torí wípé òdodo ọbẹ̀ òun lolóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà sọ. And let's take an instance lórí àwọn kọ̀ọ̀kan wọ̀nyí tó ṣẹlẹ̀ lánàá, because èmi ò rí bí nǹkan tó burú ń bẹ̀. Gbogbo alámọ̀ ohun tó ṣẹlẹ̀ láàárín ọdún díẹ̀ sẹ́yìn láàárín bàbá wa Ọọ̀ni of Ilé-Ifẹ̀ àti olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà nígbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation, pẹ̀lú fídíò kan tó jáde ńgbà yẹn lórí ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tó fi ránṣẹ́, tí ó dẹ̀ sọ, "The voice is for privacy," but àwọn tí wọ́n wà ń bẹ̀ wọ́n gbé sí public tó dẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé, tí àwa kan tá a dẹ̀ ń sọ, àwa tá à ń judge lé ní wípé ohun tí Ìgbòho ń ṣe kíníkan kíníkan, a sọ̀rọ̀ nígbà yẹn wípé àà, ohun tó lóye ṣe yìí ó kù díẹ̀ káàtó, kó lóye kó tọrọ àforíjì. Nítòótọ́ olóyè padà tọrọ àforíjì lórí afẹ́fẹ́, wọ́n tọrọ àforíjì, ṣùgbọ́n ẹni tó ṣe nǹkan tí nǹkan wà lọ́kàn ẹ̀, tí kan dẹ̀ wà nú ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ohun tó ń ṣe yìí kò tí ì tán lẹ̀, kò sí ìgbàkigbà tó bá wá fojú kan irú ẹni bẹ́ẹ̀ tó ṣe ẹ̀ṣẹ̀ yẹn sí, ó ní láti ṣe proper apology. Òun lohun tó ṣẹlẹ̀ lánàá. Àdẹ̀kẹ́dẹ̀ tó wá wò ó, ohun tó ṣẹlẹ̀ ó yẹ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà lẹ́nu. Ẹ jẹ́ á fira wa sí ipò bàbá yìí. Ok, ẹ jẹ́ á gbé báyìí. Ìwọ tó mọ̀ wípé o ṣe bàbá ẹ nílé tẹ́lẹ̀, tó bú bàbá ẹ lẹ́yìn, tó wá ní lọ́kàn pé àti bá délé bàbá mi máa nà mí torí ohun tí mo ṣe fún, because mo mọ̀ pé ohun tí mo ṣe normally mo ṣe out of annoyance, inú bí mi ni mo fi ṣe, ṣùgbọ́n mo mọ̀ pé bàbá yìí ó máa nà mí torí pé ohun tí mo ṣe ó dùn torí mo tàbùkù ẹ̀. Ó wá délé, ó wá bá wípé ah, bàbá tó yẹ kó nà mí, tó yẹ kó yọ igi sí mi, ó tún pe àpèjẹ wípé ẹ máa bọ̀, ẹ wá celebrate ọmọ mi ó dé. Bàbá yìí tún dáná, ó tún pèrò, ó tún pe léré, ó tún ní ẹ wá bá mi yẹ ọmọ mi sí, ẹ wá bá mi yẹ sísẹ́ ẹ̀.
Kí ló dé tí ọ̀rọ̀ ìdùnnú ò wá ní jáde kúrò ní, tí ó wà ní jáde láti ẹnu irúfẹ́ ẹni bẹ́ẹ̀? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lánàá. Àárín tí olóyè ti sọ̀rọ̀ nípa ọba, yes, it's true, olóyè sọ̀rọ̀ nípa ọba, ṣùgbọ́n olóyè is not directing his speech to Aláàfin of Ọ̀yọ́, because èmi ò mọ reason táwa kan tí a kì í lo proper initiative wa láti fi gbé nǹkan lẹ̀. That yesterday, níbi tí mo dúró sí, wàláì, mo dẹ̀ ń sọ náà mi wípé ohun tí olóyè sọ yìí, àwọn tí wọn ò ní làákàyè tọ́gbọ́n orí wọn ò kún tó, despite the fact wípé Ìgbòho indicate normally, wọn ò sọ directly, wọn ò dẹ̀ dárúkọ ọba yẹn, but wọ́n fún wa ní àwọn instances tá a fi mọ̀ wípé ẹni báyìí ni wọ́n ń bá wí, tá a dẹ̀ mọ̀ ẹni tó ń bá wí tó wà ní Ọ̀ṣun State níbẹ̀. Ṣé inú Ọ̀ṣun State ni Aláàfin of Ọ̀yọ́, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti jọba? Ṣé inú Ọ̀ṣun State ni Aláàfin tìlú Ọ̀yọ́, ṣé ibẹ̀ ni wọ́n ti jọba? Ẹni tí ó lè dé ń direct speech wọn sí, tí wọ́n sọ wípé àwọn àtẹnìyẹn jọ wà one to one ni, tó ń sọ wípé òun fi Ọ̀ọ̀ni jọba. Don't we know the person? Why are we twisting everything? Nígbà tí ìjà Aláàfin àti Ọ̀ọ̀ni tó bẹ̀rẹ̀, àwọn ò mọ̀ kankan bóyá ìjà ń bẹ nílẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí social media náà lẹ́ ń gbé síbi tí ò dẹ̀ yẹ. And we say we need the peace in Yorùbá land. Is this the peace we want? Ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, tí ẹ jẹ́ onílàákàyè, tí ẹ jẹ́ olóye, ṣó yẹ kó máa rí báyìí? Ṣó yẹ kó máa lọ báyìí? Káwọn ìjà, àwọn ìjà ńláńlá kó máa wáyé láàrin àwọn ọba? Ṣé nítorí pé ìjà wa wà ńlẹ̀ táwọn ò tiẹ̀ even gan, we don't even smell it whether there is any ìjà, because ohun tá a gbé lọ́wọ́ kì í ṣe fún ìjà. Ohun tá a dẹ̀ ń ṣe a sí fún anybody. We are for all the obas in Yorùbá land, because a lè kóyán Ọ̀ọ̀ni, a lè kóyán wọn kéré, bẹ́ẹ̀ náà a lè kóyán ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́, a lè kóyán wọn kéré. Nígbà tí Ìgbòho wá déwájú bẹ̀, ṣé kó má wàá sọ ohun tó wà lẹ́nu ẹ̀ ni? Kó dẹ̀ má sọ ohun tó wà nínú ẹ̀, kó dẹ̀ má show appreciation bínú ẹ̀ ṣe dùn tó. Igboho never insult Aláàfin of Ọ̀yọ́. Go and watch the video very well. Ẹ láǹfààní àtọ̀ ọ̀fẹ́ láti lọ wo fídíò yẹn properly. Ẹ lọ gbọ́ ohun tó ọmọ Adéyẹmọ sọ ń bẹ̀. Ọmọ Adéyẹmọ ò dárúkọ àwọn ọba, kò dárúkọ àwọn ọba ńláńlá. Even bàbá tún indicate níbẹ̀ wípé àwọn ọba kéèké is Aláàfin of Ọ̀yọ́, ọba kéékèèké. But nígbà míì, àwa ọmọ Yorùbá, ibi tí a máa ń gbé nǹkan gbà ó máa ń yàtọ̀ sí bí oníkan bá ṣe gbé nǹkan ẹ̀ lẹ̀. Ìgbòho wá kiri ẹ̀ wípé òun lọmọ Aláàfin. Ó ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún làgbà fáláàfin. Ọ̀nà wo ni Ìgbòho fi indicate láti fi bọ́ Aláàfin láàrin yẹn? Àwọn bàbá Aláàfin, bàbá àgbàlagbà tó wà lórí oyè tó ga nìyí. Àwa ò mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀, and we don't attempt to know whether there's anything between ẹ̀yin àti bàbá wa Ọ̀ọ̀ni of Ilé-Ifẹ̀. But pẹ̀lú gbogbo eléyìí, à ń rí nírí wípé nísìn there is grudges between the both of you tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀, bàbá, because orí àgbà oyè lẹ́wà. Ẹ jẹ́ á sọ òdodo. Èmi ò lè bú Aláàfin, bẹ́ẹ̀ náà ni mi ì lè bú Ọ̀ọ̀ni of Ilé-Ifẹ̀. But bàbá, àgbàlagbà tẹwà lórí oyè tó lágbára nìyí. Bàbá, tí ìtàn bá rí bákan láti ilẹ̀, ẹ láǹfààní àtọrọ ọ̀fẹ́ láti tún ìtàn kọ kí ilẹ̀ Yorùbá kó padà bọ̀ sípò. Bàbá, ẹ láǹfààní àtòrí ọ̀fẹ́ láti put things together for everything láti stand gẹ́gẹ́ bó ti yẹ kó rí, because ẹ kì í ṣe ọba kékeré nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni Ọọ̀ni of Ilé-Ifẹ̀, wọn kì í ṣe ọba kékeré nílẹ̀ Yorùbá. Èdè Yorùbá mò ń sọ lẹ́nu, èdè kóòtù òjíire tó dé yẹ kéèyàn ọba kẹ come together. Tó bá jẹ́ wípé ẹyọ kan láàmúnú ẹ̀ kẹjá máa lo ohun tó yẹ ká máa lò lọ, ṣùgbọ́n àwa tí a jẹ́ ìlú sílùú tá à ń sọ èdè kan náà, we are bringing out enmity between ourselves on just because of what? Tí nǹkan kan ò bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni, kì í ṣe orí Ìgbòho òòṣà ló yẹ kó wọ́n á fi fàgbọ̀n, torí Ìgbòho sọ tinú ẹ̀ ní inú ẹ̀ dẹ̀ dùn pẹ̀lú ohun tó bá ní palace Ọ̀ọ̀ni of Ilé-Ifẹ̀, because ohun tá a lérò kọ́ la bá. That is the fact.
Comments will appear.
Ohun tí a lérò kọ́ la láǹfààní àti ọ̀fẹ́ àti bá.
Aula Gaffer button. Follow badge. Aula Gaffer. Follow.
Bọ̀ kí ló wá dé?
34 viewers. Dead boy follows Oya Banji Bayla.
Kí ló wá dé tí àwa tí a jẹ́ followers Tá ń distract everything, tá fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́, tá fẹ́ da gbogbo ẹ̀ lójú rú. Ìgbòho lọ bẹ̀, ó dẹ̀ lọ plead fún security àti wanted list torúkọ ẹ̀ wà ń bẹ̀. Kò wá sí ó máa sọ tinú ẹ̀, because nígbà tó débẹ̀, ohun tó bá kọ́ ló lérò, inú ẹ̀ dùn yàtọ̀ wípé àà, ṣé wípé pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún bàbá yìí, bàbá yìí tún lè pọ́n mi lé. Wàláì tàláì small láìláṣíláwà, ọba gidi ní Ọọ̀ni of Ilé-Ifẹ̀, ọba tó ní sùúrù, tó dẹ̀ ní àgbọ́yé. Because yesterday I am very very surprised kí bàbá yẹn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Inú mi dùn yàtọ̀. Ọba tó ń wá àlàáfíà, ọba tó ń wá ìfẹ́, tó ń wá ìrẹ́pọ̀, tó ń wá ìṣọ̀kan nílẹ̀ Yorùbá ni. Gbogbo àwọn olden days things, ẹ já put it in place, ẹ já fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ayé tá wà ń sìn, generation tá ń lò nísìn, ó ti kúrò ní wípé a máa lágbára lórí ìlú kan. Gbogbo yẹn ti kọjá lọ. Kí ló dé tá a ṣe ń padà sẹ́yìn? Kí ló dé? Wọ́n ní báyé bá ń sún, ó yẹ ká máa báyé sún. Gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn bàbá wa tí wọ́n ti wá sẹ́yìn sẹ́yìn, ẹ̀yin ọba wa, ẹ jẹ́ kó tán síbẹ̀. Ẹ jẹ́ kí ìgbé ayé ìgbádùn kó jẹ́ ti àwọn ọmọ kóòtù òjíire. That is what we are saying. Àwọn ò ní reason láti bẹ́ ẹnikẹ́ni ṣọ̀tá. Àdélé bẹ́ ẹnikẹ́ni ṣọ̀tá, torí pé òjò níwá, àwọn ò bẹ́ ẹnikẹ́ni ṣọ̀tá. Ọba wa, bàbá wa ni Aláàfin of ilé of Ọ̀yọ́. Bàbá wa ni wọ́n, táàdélé kóyan wọn kéré. Ṣùgbọ́n tí tá bá ní àwọn distraught báyìí nílẹ̀ Yorùbá, báwo la ṣe fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó gòkè sí? Báwo la ṣe fẹ́ jẹ́ kí ilẹ̀ Oòduà kó tòrò sí? Báwo la ṣe fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó tẹ̀síwájú, kóhun tá à ń fẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ sí? We have to let the people to know out there wípé we are in one. Kí ló wá dé? Kí ni Ìgbòho wá sọ tó wá pọ̀ jù? Kí ni Ìgbòho wá ṣe tó wá pọ̀ jù tẹ́fẹ́ wá dá ọ̀tálẹ̀ láàrin bàbá wa Aláàfin Ọ̀yọ́ àti olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú Ọ̀nìrìṣà? Ìgbòho kéré sí wọn gan. Tó bá jẹ́ ti ipò, Ìgbòho kéré sí ọmọ ní Ìgbòho jẹ́. Kí ló ṣẹlẹ̀? Let's stop all this. Ah, nídìí gbogbo ilé nílẹ̀ Yorùbá. Ibi táwọn lọ ní kejì á kọjú mọ́. Ẹ wo aṣọ tí mo wọ̀ lánàá rè. Nígbà tí mo jí láwọ̀ tí mo rí fídíò yẹn, ohun tó dùn mí, tó bà mí lọ́kàn jẹ́ ni wípé kí ló dé? Ṣé ẹni tí nǹkan ṣe òtún, ṣé kò tún nítorí tí kó má sọ̀rọ̀ mọ́ ni? Because tẹ bá fira yín sí ipò tí Ìgbòho wà ní, ẹ ní máa sọ gbogbo ohun tẹ́ ń sọ lẹ́nu yẹn. Ẹni tí ò láǹfààní àtọ̀rọ̀fẹ́ àti wọlé láti bí ọdún 4 5 sẹ́yìn, tó jẹ́ wípé gbogbo wíwọlé tí Ìgbòho ń wọlé, orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn àwọn alálẹ̀ ni. Ẹ bá mi bí ààrẹ, ẹ jẹ́ wọ́n gbé wanted kan gbé kó lórí orúkọ mi, kàn freeze account mi, kàn gbé security lé mi lọ́wọ́. Ṣèbẹ́ yìí tẹ́ rí òun lẹ́ ń sọ, èyí tá a rí ń kọ́. Aláàfin àti olóyè náà wọ́n ní meeting ní ìdákọ́ńkọ́, ṣùgbọ́n wọn ò láǹfààní àtọ̀rọ̀fẹ́ àti ṣe fídíò láti gbé pictures ẹ̀ síta. Bọ̀ ìdí títọ̀ ni yìí fi yàtọ̀ ni wípé èyí tá Aláàfin ṣe, Ọ̀ọ̀ni náà lè ṣe, ṣùgbọ́n tí Ọ̀ọ̀ni bá ṣe, kò ní hàn gbangba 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 wípé Ọ̀ọ̀ni ti dáríjì olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ní tòótọ́. Èyí tó yẹ kí Ọ̀ọ̀ni ṣe gangan ni wọ́n ṣe yẹn. Èyí tó bá yẹ láti wá ṣe gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, wọ́n wá lè ṣe lẹ́yìn. But èyí tí Ọ̀ọ̀ni ṣe ti indicate wípé ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn, because ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn, it is on public space. Why don't we think deep? Ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn, ó wà lórí social media forever. Tí ẹ bá type ẹ, ẹ bá ń bẹ̀. Ṣùgbọ́n nísìnyí tí ìtàn bá tún wá ń padà wá, tó bá tún type sí social media wípé ǹjẹ́ ṣé Ìgbòho ṣe apology, ǹjẹ́ ṣé Ọ̀ọ̀ni dáríjì Ìgbòho, tó bá type ẹ̀ lénìí yìí, written in the history, tó bá type ẹ̀ lénìí yìí, á tún gbọ́ pé Ìgbòho apologize to Ọ̀ọ̀ni of Ilé-Ifẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní ìtàn nìyẹn. Nígbà tí nǹkan ṣẹlẹ̀ ní gbangba, tó wá ní kí wọ́n máa settle ẹ̀ ní kọ̀rọ̀, how does that work? Nígbà téèyàn dẹ̀ fẹ́ sọ̀rọ̀, tó sọ tinú ẹ̀, tó dẹ̀ bẹ̀bẹ̀, ṣé kó má wàá sọ ohun tó wà nínú ẹ̀ mọ́ nítorí tiyín? Kí Ìgbòho wá keep mute wípé mi ìfẹ́ jẹ́ kí ẹnikẹ́ni kó rí mi bí ẹni ibi lórí social media. Ẹ wo, ẹ jẹ́ ń dákẹ́ kí n máa wò ó tèmi. Why are we frustrating this man?
We are frustrating him too much and it is unfair. Ẹ dẹ̀ fira yín sí ipò wípé tó bá jẹ́ kí bàbá yín, ẹ̀gbọ́n yín àbí breadwinner yín kan ní Ìgbòho, bóò lẹ́ ṣe máa feel? Torí ohun tí a fẹ́ jẹ, a dẹ̀ ń ba ohun tí a fẹ́ jẹ, à ń bà á jẹ́ on just because of penny tí a fẹ́ lórí social media. Èmi ò gain ₦1 lórí social media tèmi. This my platform, Ìmọ́lẹ̀ Yorùbá, kò wá monetize. Mi ní YouTube platform tó wà monetize. Mo ń ṣe tèmi fún ìfẹ́ tí mo ní sílẹ̀ Yorùbá ni, tí ò dẹ̀ sí ohun tó lè dí mi lọ́wọ́.
Slow connection.
Gbogbo èyí tí a wá ń ṣe, iṣẹ́ ohun tá a nídìí ni.
Comments. A A follow. Milestone Follow patch.
Ìbéèrè ni.
Razak Kashim. Razak. Anniversary. 22 viewers. The Dead Boy follows Richard.
Gbogbo èyí tá à ń ṣe yìí, do we need it?
Back button. Back button.
Do we want this? Ọmọ Yorùbá, gbogbo èyí tá à ń ṣe yìí ṣá ní ìdí ẹ̀. Ẹ já gbọ́ ohun tí Ìgbòho sọ. Jẹ́ n play fún wa.
Forward video button. 740. I think he has a great clarity. 242. Play video button.
Mo fẹ́ kẹ́ gbọ́ ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣá sọ. Ẹ já gbọ́.
WhatsApp.
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ọ̀pọ̀ àtàrọ̀. Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, àwọn náà pè mí sìn Adéọpẹ́ lóríṣà. Wọ́n máa ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Mi ò bú yín o, kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀?
Slow connection.
Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà tá fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọ aládé odi, ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí màá mọ bú wọn, mi bú wọn o, kábíyèsí mi ìjẹ́ bú yín o, mi ì ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ní àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà alálàáfíà ni wọ́n, ká ní wọ́n jẹ́ alálàáfíà ni, mo ti bú wọn rí.
Slow connection.
Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún, wọ́n tún ń kì mí lójú wọn, ó tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbogbo ọba ńlá ńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní kíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni.
Káwé ọ̀rọ̀ ni.
Kì í ṣe pé mo bú bàbá wa láàfin, kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà káfírí kárìn síbi kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, ọkàn wọ́n balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ sọ́pa lọ ṣe nǹkan burúkú, kárìn sọ́dọ̀ bàbá wa Onírìṣà, ọkàn wọ́n balẹ̀. Kámọ̀ pélé bàbá wa dẹ̀ lálọ, ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, kámọ̀ pélé bàbá wa lálọ, káfí láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi mọ̀ pé jọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè
Chief Sunday IGBOHO World Newspaper Newspaper 23 messages. Abbreviated.
Slow connection.
gbà mí ni ò jẹ́ kí mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí,
Social Club 8K.
Capital I
NKANJ.
ní ọmọ aládé ládé
Capital U
I Felon Security Network 322 830.
ládé, mo kíra mi níwájú yín lẹ́ẹ̀mejì tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Kábíyèsí mi jẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́ omi ìṣẹ́bẹ̀ o, ìṣẹ́bẹ̀ o. Mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni, ẹ dáríjì mi o, mi ń bú yín o, ṣe.
Kí lẹ fẹ́ jẹ́ kéèyàn tún sọ jù báyìí lọ? Ṣé kéèyàn wá débì kan kéèyàn tún máa kiri ẹ̀ mọ́ ni? Ọmọ Yorùbá, please, please, ẹ jọ̀ọ́, gbogbo àwa tí a bá ń gbé àwọn ìròyìn tí ò bá nítumọ̀, ẹ jọ̀ọ́, let's stop all this, let's stop all this. Gbogbo ohun tí Ìgbòho sọ, olóyè wọn ò bú Aláàfin. Àwa tí a dẹ̀ jẹ́ ẹni tó ń tẹ̀lé wọn náà, a bú Aláàfin. Àwa tí a ṣá lọ láti ìlú Ọ̀yọ́, a ṣá pọ̀ láti bí ta lọ láti ìlú Ọ̀yọ́, ọba wa ní gbogbo wọn. Ẹ má máa já máa dájà alẹ̀ láàrin àwọn ọba wa.
Slow connection.
Ìjọ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tèmi ò ní jù báyìí lọ.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.